Ẹ kú dédé àkókò yìí. Ìròyìn yàjóyàjó ló wá sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ní oníròyìn yín. Àfúrásì tó ń ṣàgolo ṣàgò gún ọmọ ọmọ olórin àsìkò Comfort Ọmọge pa londo. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú Ògoolúwa Ọmọge tó jẹ́ ọmọ ọmọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú Ògoolúwa Ọmọge tó jẹ́ ọmọ ọmọ gbajúgbajà olórin Comfort Ọmọge tó ti di olóògbé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé, fìdí rẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn pé ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá ní afurasí náà tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Mohammed tó ń ṣagolo káàkiri gún Ògoolúwa lọ́bẹ nínú ní Òkìtìpupa tí ó sì gba ibẹ̀ kú. Lópòpónà Ayékásí Ìgbókódà ní èdè àìyedè ti bẹ́ sílẹ̀ láàrin olóògbé Ògoolúwa àti Mohammed tó ń ṣagolo ṣàgò, àmọ́ kò sí ẹni tó lè sọ kókó nǹkan tí wọ́n ń jà lé lórí títí di àsìkò yìí. Lásìkò tí wọ́n ní èdè àìyedè yìí bẹ́ sílẹ̀, Mohammed gún Ògoolúwa lọ́bẹ tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, àmọ́ dókítà du ẹ̀mí rẹ̀, àmọ́ ẹ̀pa kò bóró mọ́ o. Nílé ìwòsàn ní Ògoolúwa ti dákẹ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ondo ló sọ bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Àyànládé ní Mohammed ti wà ní àhámọ́ ọlọ́pàá báyìí nígbà tí ìwádìí sì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ẹ̀ka àjọ ọlọ́pàá tó rí sí ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ nílùú Àkúrẹ́ ti tẹ́wọ́ gba iṣẹ́ ìwádìí ikú Ògoolúwa. Àyànládé ní Mohammed tó wà ní àtìmọ́lé ọlọ́pàá báyìí yóò fojú ba ilé-ẹjọ́, ìdájọ́ òdodo yóò sì wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ ikú Ògoolúwa nílùú Òkìtìpupa sì ń ṣe àwọn èèyàn ìlú náà ní kàyéfì títí di àsìkò yìí. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Ondo ti wá rọ àwọn aráàlú láti má fọwọ́ pa idà òfin lójú. Ó ní kí wọ́n ké pe ọlọ́pàá tí aáwọ̀ bá ṣẹlẹ̀ láàrin wọn àti ẹlòmíràn, kí wọ́n sì yàgò fún ìdájọ́ àtọwọ́dá. Ẹ̀wẹ̀, alága ìjọba ìbílẹ̀ Òkìtìpupa Andrew Ogunsakin sọ pé òun ti bá àwọn olórí ẹ̀yà Fúlàní àti Haúsá tó fi mọ́ àwọn ọba aládé àtàwọn ọ̀dọ́ sọ̀rọ̀ láti máa gbé pọ̀ ní àlàáfíà pẹ̀lú ara wọn. Ọ̀gbẹ́ni Ogunsakin tún lu iléeṣẹ́ ọlọ́pàá lọ́gọ̀ọ́ ẹnu lórí bí wọ́n ṣe tètè mú àfúrásì tó gún Ògoolúwa lọ́bẹ pa. Ó tún fi dá àwọn ará ìlú Òkìtìpupa lójú pé ìjọba òun kò ní káàárẹ̀ lórí ìpèsè ààbò tó péye fáwọn èèyàn ìlú náà. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa subscribe sórí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.